Tó o bá ti mójú tẹ́kéwú, ò ní di àdó káàkiri.
حياكم الله.
Ntí wọn náà ń kó kí sápò ó sẹ ọmọ kálukú fi kuran sápò, tẹ̀sùbá ń wà lápò òun kálukú ó mú, àmọ́ ntí wọn náà ò lè jẹ́ kí wọ́n mọ̀ ànábìlà burú nù. Gbogbo orú bẹ́ẹ̀ èèyàn ní láti wọ́n dáadáa.
Bó o bá ti mójútó, kò sí nǹkan tó fẹ́ fi ìkódẹ ṣe.
Tọ́ ẹnìkan náà lọ́ọ́ yàyà kuyà nù wa, ó sì ti bá a lọ, òun náà ní ànídàkọ rẹ̀ àfọkọ rẹ̀ sí sàrà, àmọ́ àfáàní àfáà mi nù ni àfáà náà máa wá sọ ṣàárò àfáà tọkọ wọn tàwíìdì ìfẹ́ dákọ àfáà náà wọn lò lọ́kọ́ àwọn tàwíìdì, gbogbo tàwíìdì yìí làwọn ti mà àjọjọkọ àmẹ́ta náà lájọkùn jọ náà, àmọ́ wọn yàyà kuyà lónìí. Ihdina siratal mustaqim.
آمين.
A dúpẹ́ fọlọ́run wípé ẹ̀yin ṣe àfa tá a lè fi yan gàn.
Alhamdulillah.
Tó bá yẹ pé abáyé láàfa àti mutí ni, a máa mú jù yín lọ.
Gbogbo wa, ẹ jẹ́ ká lọ ní ikhlas, ẹ sì jẹ́ á lọ fẹ́ràn ilé àfa wa, ẹ má jẹ́ á máa yọ̀lẹ̀ dà àfa wa kọ́rọ̀ wo lè rí báyìí.
Mọ̀lánà Sheikh Adam wọ́n ní idhabu fil ardi.
اذهبوا في الأرض.
اذهبوا في الأرض كالأشبال ومضوا.
لا تبالوا استعيدوا للقاء.
Ẹ wá wo ọ̀rọ̀ tí bàbá sọ.
علموا الناس علوما.
Idhabu fil ardi.
اذهبوا في الأرض
Láti Ìlọrin wá ságége, látàgége wá sí Kánò.
اذهبوا في الأرض كالأشبال
ومضوا لا تبالوا.
Ẹ wo nu Darul Hijra yìí, ẹ wo iṣẹ́ tí baba Wazirul Markaz ti ṣe pẹ̀lú ọjọ́ orí yìí. Professor ti yọ nínú àwọn akéwì yìí pẹ̀lú ọjọ́ orí yìí, associate professor pọ̀. Ẹ wá ń kọ tírà, ẹlòmíì ò mọ̀ wọn rẹ̀, ẹlòmíì ò mọ̀ wọn rẹ̀. Níbi mímọ̀ wọn ara, wa qadru kulli mri'in ma kana yuhsinuhu. Ìmáàmù mi tó bá ti gorí mímbàrí, wọ́n mọ̀ pé wọ́n kọ́ lé lọ́wọ́ ni, òun kọ́ ló ń kà á. Bẹ́ẹ̀ ni ìmáàmù mi bọ́ bá wé láwà ní tó wá gbádá tí bá ń kakọ̀ sídà, wọ́n mọ̀ pé àwọn ọmọ kéwù rẹ̀ ni wọ́n kọ́ lé lọ́wọ́. Ẹ wá wo oore tọ́lọ́wọ́n bá ṣe fún yín. Ẹ gbé Ọlọ́run tóbi ni.
الله أكبر.
اذهبوا في الأرض كالأشبال ومضوا.
لا تبالوا.
استعدوا
للقاء، استعدوا للقاء.
Ìjọ tí Mọ̀lánà Sheikh Adamu ń kọrin yẹn, rúhù tí wọ́n fi ń kọ́, rúhùn ilahi, rúhùn ilahiya, rúhùn tó yẹ sí pé látọ̀dọ̀ Ọlọ́run ọ̀rọ̀ yẹn ń jáde bí orin, àmọ́ àṣẹ ń tẹ̀lé lẹ́ẹ̀kan náà. Ọmọ kéwù mi nínú àwọn kéwù tí Sheikh Adamu ń kọ̀rọ̀ yìí fún, nígbà tí ń lọ, ó múnú ọmọ kéwù Sheikh Adamu, ẹlòmíì mú nínú jama Sheikh Adamu, ó lọ fi dá tiẹ̀ lẹ̀. Àmọ́ gbogbo orú ẹ̀ kò sí nínú tẹ̀yìn kójọ yìí. Abayin dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìjókòó Niqabatul Daril Hijra lánàá tá a jókòó Usman Sheikh, mo ń sọ fún àfàwà Yasalunaka wípé iṣẹ́ tẹ̀ ń ṣe, ọ̀rọ̀ tẹ̀ ń sọ kò yàtọ̀ sí iṣẹ́ tẹ̀ ń ṣe.
دار الهجرة. الحمد لله.
Bá a ṣe jòkó ń bí látàárọ̀ náà, ó wá dàbí pé inú ọgbà Markazi lágége la wà.
الله أكبر.
Bẹ́ẹ̀ yà bá jòkó síbi yìí nísì, bẹ́ẹ̀ yà bá ti wọnú Masjidul Azhar rí, Aljamiul Azhar, tí yà bá wo bá a ṣe jòkó yìí nísì, èyí ó rò pé inú Azhar la wà ní. Maulana Alwazir.
أدام الله آياته ودولته.
Abayin dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Kí ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ? Àtọkọ àtìyàwó, mi ò nídìí láti lọ ọ̀dọ̀ wọn rárá, torí mo rí pé kọ̀sídà yìí, tíra tí Alfa wa Yasalunaka ṣe yìí, minal alifi ilal ya, ń wẹnu ọkọ àtìyàwó wọn jọ kádélẹ̀ ní ìní yà sọ́dọ̀ wọn. Mo kí gbogbo àwọn àyà wa, mo kí ìyá wa Belgore, mo kí àwọn àyà wa aláya, kọlọ̀njẹ́ àríyìn pẹ́.
آمين.
Mo kí àwọn àyà wa Waziru, ẹ kú iṣẹ́ náà, iṣẹ́ tẹ̀ ń ṣe lágbára. Mo bi bàbá Waziru ń jọ kan yìí pé báwo lẹ ṣe ń ráyè Àti máa gbádùn ara yín torí naam ẹ́.
Iyakallah.
Níjọ́ tí ń bí wọn lọ́rọ̀ yìí, èmi ò tí ì dá wọn mọ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni lọ́dún náà wọ́n wá sí Cairo ni àwa ń lọ Alexandra. Mọ̀lánà Mudirul Markaz náà la tẹ̀lé. Professor wa Ọláòtí wọ́n wà nù tírénì jọ náà, wọ́n wá jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn. Àwa ń sọ̀rọ̀ kan mọ́ ní ẹ̀yin lẹ kọ tírà báyìí, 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 lẹ kọ tírà báyìí. Wọ́n wá ní ah, ìgbà wo lẹ fi ń gbádùn gan? Wọ́n ní ọ̀ so mọ́ tó ń ṣe ẹ ẹ ah.
Masha Allah.
Ẹnìkan sọ̀rọ̀ mẹ́ẹ̀lẹ́ kan wípé nínú ẹ̀dá tí yóò ṣòro bá lò ní wọn, torí tá bá kọ́kọ́ sọ̀rọ̀ kan fún ẹ, o lè hate wọn. Wọ́n ní ah, so láǹkàlí.
Òdodo.
Ah, ẹ jẹ́ àwọn ọ̀rọ̀ yẹn pọ̀, so máa ń tẹ̀ ń ṣe látijọ́ yìí náà ojú rẹ̀ ò là.
Iyakumullah.
Wọ́n wá ní irú ìgbádùn wo ló ń béèrè gan? Mo ní sẹ́yìn ráyè àwọn àyà wa. Wọ́n ní ah ah ah.
Iyakumullah.
Wọ́n bá ṣí fóònù, mo bá rí i pé ẹ̀kọ́ tí wọ́n ń ká wọn mọ́ àti tíra tí wọ́n ń kọ́ kò jẹ́ ká gbàgbé lé. Ó lásìkò tí wọ́n filẹ̀ fún fámìlì, ibi tọ́pọ̀lọpọ̀ afa àti ń jábọ̀ nù. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ̀yin yá wa, ẹ kú iṣẹ́ náà. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo nǹkan tó jáde lára yín, Ọlọ́run ó jẹ́ kí wọ́n lámìlaka.
Amin.
Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولقد كرمنا بني آدم.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Mo kí àwọn akẹgbẹ́ mi tí baba Lágége ní kájọ wá sojú àwọn.
Allah.
Alfa wa Sheikh Mashood Abdulkadir Yasalunak. Mo kí alfa wa Almuhaddith.
Allah.
Àsìkò ti lọ púpọ̀.
ولقد كرمنا بني آدم.
Sẹ́ni pé ìjókòó tá a jókòó yìí, ìjókòó àwọn academician, gbogbo àwọn tí wọ́n jókòó yìí nísìn, ọ̀pọ̀ 80% inú jamia ni wọ́n wà.
Allah.
Kí ni mo wá fẹ́ ló ń bẹ̀? Walaqad karramna bani Adam.
ولقد كرمنا بني آدم وحملناهم.
Alakọkọ nìyẹn, karramna.
كرمنا بني آدم.
Ọ̀ya.
وحملناهم في البر والبحر.
Ẹlẹ́ẹ̀kejì nìyẹn.
ورزقناهم من الطيبات.
Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn.
وفضلناهم
على كثير ممن خلقنا تفضيلا.
Mẹ́ta yìí, mẹ́rẹ̀ẹ̀rin yìí, òun lọ́lọ́run fi bá bàbá wa Alwaziri lò.
لقد كرمنا بني آدم.
Bẹ́ẹ̀ bá lọ wo anasakul Qur'ani nínú balaga, ẹ rí i pé ná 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 lẹ́ẹ̀mẹ́rin kò tó tẹ̀léra wọn.
لقد كرمنا بني آدم.
Imam al-Baqillani ó ní nínú àyà yìí, Ọlọ́run tawalla rẹ̀ àyà alkaram wa takrim wal karama. Oya oya.
لقد كرمنا بني آدم.
Inú ilé kéwù ni mo wà ní mi ò ṣe máa ṣe fọ́sí wẹ́wẹ́ ní kọ̀ọ̀kan. Wa hamalnahum.
وحملناهم في البر والبحر.
Ṣé àwọn pé Ọlọ́run lè sọ pé wa hamalahum, bẹ́ẹ̀ náà yẹn náà ó tún gbé wa hamalnahum, ó di mélòó?
Ó di méjì.
Naam.
في البر والبحر.
Ó yẹ máa bọ̀.
ورزقناهم من الطيبات.
Ó lè sọ pé wa razaqahum mina tayyibat, ó tún wá lọ wa razaqnahum, ó di mẹ́ta.
وفضلناهم
على كثير ممن خلقنا تفضيلا.
Ìtumọ̀ Ẹni pé tó bá ti jẹ́ ọmọ Mọ̀lánà Sheikh Adam, ibi tẹ́mi fẹ́ tú sínú, torí àdàmíyà yẹn náà lẹ́ ń gbé bọ̀ látàgége wá sí Kánò ń bí. Nǹkan méjì lẹ́ tún wá mú papọ̀. Ó ní Ádámù ní ó tún wá ní Yahaya. Ya Yahaya khudil kitaba bí quwwatin.
يا يحيى خذ الكتاب بقوة.
Ṣé wàá mú ẹ́? Ṣé wàá mú?
Mamu.
Professor Alhakiki rẹ̀, ṣé wàá mú?
Mamu.
Dr. Alhijiri rẹ̀, ṣé wàá mú?
Mú.
Khudil kitaba
بقوة.
Gbogbo àwọn nǹkan tá a wá ń rí, ó ń jásí pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ òun náà níṣẹ́ tí wọ́n ń ṣe. Láyìíjọ́ ta ti wà ní blue ni, tí wọ́n bá ń bọ̀ ní Usman Sheikh, wọ́n lè kó tíra tuntun mẹ́rin, márùn, mẹ́fà dání. Ìjọ náà ni gbogbo àwọn ọmọ tí wọ́n mọ̀ pé ọ̀nà ibi tá à ń lọ jìn, ọ̀rọ̀ wa kọjá dọ̀rábà Zaidu Amúra. Torí ẹlòmíì nísìn, ibi dọ̀rábà Zaidu Amúra náà ni wọ́n ń nara wọn kiri náà látijọ́ yìí ni. Ó ní khali Zaidan li shanihi abada dari yudrabu. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tí wọ́n ń ṣe.
على كثير ممن خلقنا تفضيلا.
Bẹ́ẹ̀ yẹn bá wà lójú ọ̀nà kéwì tó wá dúró pẹ̀lú istikọ́mà, mo ti rí i lára yín. Ọlọ́run ṣàánú àwọn ọmọ tẹ́ ẹ kọ́ ní kéwù, kò wá yọ tàwọn ọmọ yín náà lẹ̀ bó ṣe ṣe fún Mọ̀lánà Sheikh Adam.
Alhamdulillah.
Àwọn ọmọ kéwù yín rè, àwọn ọmọ tí náà wá gbẹ̀yìn lójú ayé yín. Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, iṣẹ́ tó lágbára ni. Faddalnahum walaqad karramna bani Adam.
ولقد كرمنا بني آدم.
Tó o bá ti jẹ́ ọmọ Sheikh Adam, gbogbo ibi tó o bá wà, karamu ó máa tẹ̀lé ẹ, tẹkirimu ó máa tẹ̀lé ẹ, karamu ó máa tẹ̀lé ẹ. Òun ló kọ́kọ́ fa àwọn wìsámù tẹ lọ gbàǹlẹ̀ Lárúbáwá.
كرمنا بني آدم.
Lẹ́yìn hamalnahum.
وحملناهم في البر والبحر.
Ẹ ní máa lo kéwù yẹn níbí yìí nìkan, ẹ tún máa lò délé òkè. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ bá dé maktaba wa bá nísìnyí, yóò bá tírà wọn. Tíyẹn bá dé maktabatul adab, yóò bá tírà wọn. Tíyẹn bá dé maktaba alhamazat lilogati arabiyya, ẹ bá tírà wọn. Òun ni wa hamalnahum fil barri
والبحر.
Yóò wà ní Kánò bí, yóò wà ní Èkó, yóò wà ní Ìlọrin, yóò wà ní Cairo, yóò wà ní Spain, yóò wà ní Europe, yóò wà lamẹ́ríkà.
Àmín.
وحملناهم في البحر في البر والبحر.
Ẹlẹ́ẹ̀kejì, ọpẹ́ tí mo bá yín dá fọlọ́hún, òun náà ni pé Ọlọ́run ò ní kí jámíà kan gbà yín mọ́ wa lọ́wọ́.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ni, bí jámíà bá ti gbà yàn, kò ní nírú ntàjà títí bàbá ní. Torí bẹ́ẹ̀ bá wà lójú àwọn academic, mo mọ tí ń sọ. Àwọn professor wa ni wọ́n jókòó yìí. Lóòótọ́ ọ̀dọ́ wọn náà lágbà kọjá, àmọ́ èèyàn ò ní tafarugu láti kọ́ ma láti ìdádí thanawi tàwùjí tí ó fi wọ jámíà. Irú ẹni Mọ̀lánà Sheikh Aka tí wọ́n bá fẹ́ mú wa, wọ́n kàn mú kọ̀ọ̀kan wá bíi nàmúzàjì. Kí là wá ní dúpẹ́ fún Mọ̀lánà Sheikh Adam sí?
Alhamdulillah.
Gbogbo àwọn tá a ti kọ́ kí ni ẹni Markaz, nígbà tá a dé jámíà, à ń fi à ń fẹ́ràn wa hamalnahum
في البر والبحر.
Wa faddalnahum.
ورزقناهم من الطيبات.
Ọlọ́run wá ṣàánú wa.
رزقناهم من الطيبات.
Ibi tí mo ń lọ nìyẹn. Tó o bá ti mójú tẹ́kẹ́wù, ò ní di àdó káàkiri.
حياكم الله.
ورزقناهم
من الطيبات.
Bó o bá ti mójútó, kò sí nǹkan tó o fẹ́ fi ìkódẹ ṣe.
ورزقناهم
ما هم من الطيبات.
Dára mo wá ní bàbá, adúpẹ́ fọlọ́run yìí pé ẹ̀yin ṣe àfa tá a lè fi yan gan.
Alhamdulillah.
Tó bá yẹ pé abá yín láàfa àti mutí ni, a máa mu jù yín lọ. Bẹ́ẹ̀ni, torí min barakatil ilmi an yatafawwaqa tilmizu ala ustazihi.
Ẹ máa gbọ́, bá a bá bá wọn láàfáà 419 ni a ṣe kí ni?
A máa ṣe.
Tí ọmọ sẹ́yìn ṣe púpọ̀ jù, iṣẹ́ tẹ bẹ̀mí yìí, òun ni Amirul Wazin Alhaji Ọlọ́run Salati, ẹni tí wọ́n ní kó bàtà mùdírù, kí ló fẹ́ ṣe tayọ kó bàtà? Bàtà nìkan náà ni à ń kó, ó sì máa dùn wá mi kéèyàn ó tún ṣàdúrà pé Ọlọ́run ó jẹ́ oko pé Ọlọ́run ó jẹ́ ọmọ rẹ ní oko. Ìdùnnú ńláńlá ní máa jẹ́ fẹ́mi, ìsì máa jẹ́ wúrí fún mi.
Alhamdulillah.
Àtìrí wàsíù markaz, àtìrí àìsùn markaz, àtìrí gbogbo èyí tá a rí. Èmi lèmi sọ̀rọ̀ àmì ni pé àmì ló na tọ́lá nàbì Isa náà lọ sọ̀rọ̀ rẹ̀ ní ìní Abdullahi wà sariwu máa ń kọ́bí lànà sariwu lànà sẹ̀rí àtàntọ́ ti síwájú wa sẹ̀rí àná ni ìyẹn lè sọ̀rọ̀ rẹ̀ ló kọ́ rẹ̀ ó kọ́ bu ní ọ̀dà kéèyàn sọ̀rọ̀ rẹ̀. Àmọ́ fẹ́ tí wàsíù fẹ́ wa, ọlọ́kọ́ máa ba ìfẹ́ náà jẹ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́ ní kélé yìí kó sojú wa.
Alhamdulillah.
Tí òjò sẹ́yìn wa irú níta ni wà Kánò yìí, Dr. Ọlọ́wọ́ tì mí, èmi ìmọ̀ báwọn ti ní rí, èmi ò rí irun rí bẹ́ẹ̀ rí, torí ká jókòó 16 hours nínú mọ́tò ní àyà tì mí ìrìn rí, àti nígbà tí wọ́n wà ń Saudi ni o, àti gbogbo àti transit ni o, àti gbogbo ẹ̀ ni o, ìrìn irun rí bẹ́ẹ̀ rí. Àmọ́ ní wọ́n á dùn tàbí dé yà yìí kò wá rẹ̀ wá sẹ́pẹ́ lómi orin jọ́ 3 kò ní lè dìde.
Bẹ́ẹ̀ni.
Jọ́ kejì lára gbogbo wa tó yá, gbogbo àtàjọ wa láti lọrin. Ìdùnnú ni adúpẹ́ tọ́lọ́ ní kọjọ́ òní sojú wa. Professor Aminu Gambari ni. Afọwọ́ Adamu Yaya ni kò sojú ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ lónú ruwaki markasi nù. Afọwọ́ àwọn yàrá kẹta sálẹ̀ ní yàrá àwọn baba mudiru markasi, tí mudiru markasi ti jẹ house captain, ibẹ̀ ló ti gbé alùbáríkà wọn. Àbá Aminu Gambari òun wà yàrá kejì òkè, àmọ́ bọ̀dá mi Abibu ni máa pe mudiru, òun ni máa po custard àti coca out.
Allahu akbar.
Èmi wà yàrá kẹta òkè, tí ìgbóná lèmi máa kó fún mudiru, torí tí ó bá gbóná dára mudiru ò ní mú. Mudiru àníkọ́ máa gbé tí lọ kò gbóná. Ibẹ̀ mo ti kọ́ kí tí ọmọ gbóná ṣé gbogbo ọ̀nà fún bàbá akínwùmí ti sọ̀rọ̀ tí a máa mú tí gbóná ni ọ̀nà fún yóò kiri àná.
Allahu akbar.
Iṣẹ́ tí Ọlọ́run àníkàjọ máa ṣe àṣepọ̀ náà wá dán púpọ̀. Oríire tí wọ́n wá sí lọ́dọ̀ bàbá òun náà ni wọ́n ń gbé káàkiri. Ọlọ́run sì ti ròyìn ara pé inna Allaha la yudi'u ajra al-muhsinin.
Muhsinin.
Gbogbo wọn tó wà ń pè dáadáa lọ́mọ sí Ọlọ́run ní ẹ̀sán dára rẹ̀. Níjọ́ tí bàbá ti máàkì wọn sójú, àfọwọ́ Adamu Yaya tá a máa ń tí ọ̀jẹ̀ ńjọ́ náà ló ti láyà ní ọ̀kà kéwu níwájú Sheikh Adam. Sheikh Adam kọ́ wa ní 3 hours. Ìròkúrẹ́ títí kọ́ àwọn mi bẹ́ẹ̀ níjókòó kan náà ni o. Àwa wà ń ta ní àtẹ̀jì, àwọn afọ àyíwá ń ta àtẹ̀jì híyà, àwọn abẹ́kí wà ní sanawura àtẹ̀jì, bàbá da gbogbo wa papọ̀. Wọ́n wá ní kí afa Adamu Yaya kọ́ máa tu, bàbá ń kọ̀rẹ́ tiwọn, bàbá ń kọ̀rẹ́ tiwọn. Ìròkúrẹ́ àfa kẹlẹ́ kọ́ yẹn àtàrífù bìlì Imam Ibn Durayd. Àwa gbé láti bẹ̀ fa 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 àfi adébí mọ́tínú àmínú wa tún dìde tó gbà pòfẹ́sọ̀ yìí. Aṣọ tó mú kéwú mọ́ tiẹ̀ ìmọ̀ lẹ́nu rẹ̀ tó mú jẹjẹjẹ báyìí. Ẹ wá wò ó wá di 41 years lé lónìí.
Allahu akbar.
Níjọ́ náà lọ́ọ̀ kí wọ́n sọ pé gbogbo yẹn lọ Kánò lọ̀rọ̀ tá a bá kí wọ́n fi wú mi lérí pé ní ìdíhàbù fil ardi kálí àṣìbáàlì wàmúdú láti rìsálà bàbá nù. Ẹ wá wò láti Kánò, láti Èkó wá sí Kánò, àwọn yìí wá dá nǹkan, wọ́n wá gbé ṣàrù Sheikh Adam wà tó ń gbé ń bá yòrò afa ń gbé ní sábọ̀ngèrì ń gbé ní gbogbo ẹ̀ látara àníyàn dáadáa. Gbogbo wa ẹ jẹ́ ká lọ ní ikhlas, ẹ sì já lọ fẹ́ràn ilé àfa wa, ẹ má jẹ́ àmà yọlẹ̀ da àfa wa kọ́rọ̀ wo lè rí báyìí. Ẹ wo gbogbo àwọn tí ń da àfa wa, àfa wa Akínwùmí sọ̀rọ̀ anabi gbà tí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé kí lẹ́sẹ̀, anabi ní ma ha kàfi sọ̀ dìdí ká ntí wọn náà ń kó kí sáko ó sẹ ọmọ kálukú fi kuran sáko tẹ̀sùbá àwọn àlákò òun kálukú ó mu, àmọ́ ntí wọn náà ò lè jẹ́ kí wọ́n mọ̀ anabi la burú nù. Gbogbo orú bẹ́ẹ̀ èèyàn ní láti wọ̀tán dáadáa kájínà sí ikhlas òun lọ́la yé. Allahumma ij'alna mina salihin alladhina la khawfun alayhim wala hum yahzanun.
Amin. Yahzanun. Amin.
Àfa àjòwú yín pẹ̀lú èyí tẹ̀ ń ṣe, ẹ̀mí yóò gùn.
Amin.
Ẹ̀ ní sánkú.
Amin ya Allah.
Bí bá ti ń ṣe fún yín kọ́ máa ṣe fún ọ̀rẹ́ mi náà.
Amin ya Allah.
Àfa wàtò.
Amin.
Táwọn yẹn bá ń pẹ́ ń lè márùn hàn kankan hàn kankan, ẹni tó ṣiṣẹ́ tó pọ̀ ń bẹ́ ni. Torí kò ní fi mí lẹ̀, ìdààmú yìí pọ̀. Ọ màmí láti lè ní kí wọ́n á lè pẹ̀lú rẹ̀, àní ẹ̀ lọ gbé tíra yín wá. Mo fẹ́ yarí fún jọ́nà pé kí lọ́kàn pẹ̀lú rẹ̀ pọkùnrin yìí. Ń sùn lọ́wọ́ oṣù wá jí mi, ẹgbẹ́ tíra wa òun ọkọ̀ yín bàlágà, mo gbé bàlágà wo mo bẹ̀ ọ́. Ọwọ́ ẹ wá wòsàn pé kó bí kó bá mi jà. Ọwọ́ ọyẹ eléyìí àní kí ni yóò yẹ yín báyìí lélẹ́yìí báyìí lélẹ́yìí báyìí lélẹ́yìí yóò wá ka Islam fi Nàìjíríà mí nàá alifili àlùyá àjọtọ̀ ni látò kéde Islam fi Nàìjíríà làmà hàtúbì lórí nìsọ́mù tàlím pẹ̀lú àbáyé. Nígbà tí mo bínú bínú àwọn àlọ́ mọ́sálásí kan ní ẹ̀nà danjuma kọ́, àwọn àjókòó mẹ́ pẹ̀lú àbáyé, àjọmọ̀ wa sọ́dí fa fa tá à ní jẹun owó kan wá bọ́ọ̀lẹ̀ àwọn aró kan náà. Nígbà tó pé ní mọ́sálásí mi àbá ni máa fa lọ́wọ́ lárọ̀ sùlì àyà tí
Iyakum Allah.
àyà tá a bá mi mú wájọ́ náà nù. Àbá ṣiṣẹ́ tó pọ̀ púpọ̀ lára wa látara Sheikh Adam, Ọlọ́run ní bàdàdà ń jẹ́.
Àmín.
Alibarika ta nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àti tàfà wa náà tá a jọ lóru wa kì bẹ́ẹ̀ tó ẹnìkan náà lọ́ọ́ yàyàkuyà nù wa ó sì ti bá a lọ, òun náà ní àní dákọ rẹ̀ àfọkọ rẹ̀ sí sàrà àmọ́ àfáàní Àfa mi nù ni àfa náà máa wá sọ ṣàárò àfa àtọkọ wọn tàwíìdì ìfẹ́ dákọ̀ àfa náà wọn lò lọ́kọ̀ àwọn tàwíìdì gbogbo tàwíìdì yìí làwọn ti mà àjọjókòó àmẹ́ta náà làjọkò jọ náà àmọ́ wọn ayáyà kuyà lónìí. Ìdínà siratal mustaqim.
Àmín.
Àti tàbá pèsè àbíbù ní ma bo ní mímọ́ àti bàbá wa ni wọ́n fi jọ àti tàbá pè bàbá wa lẹ́yìn tí ọmọ kókò kú sápò káàkiri láti fi ẹ̀mí pa àwọn èèyàn àti bàbá wọn fi jọ.
Alhamdulillah.
Ọmọ bí.
Ọmọ bí Sheikh Habibu ló wù mí o.
Rẹ̀mílẹ́kún.
Adébáyọ̀. Ọmọ bí, ọmọ bí Sheikh Habibu ló wù mí o. Rẹ̀mílẹ́kún Adébáyọ̀.
Ọmọ àtẹ̀yìn ṣe.
Ṣé ni.